Wassalatu wassalam ala rasulillah nabiyina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi wa tabi'ina lahum bi ihsanin ila yawmiddin. Amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní tẹ̀síwájú nínú tafsiru Al-Qur'an Al-Karim, Suratul Anfal. Ọ̀rọ̀ Ọlọ́run ọba kọ̀yẹ̀ gbogbo. Wọ́n ṣàlàyé fún wa nípa ogun Badar, èyí tí ṣe ogun àkọ́kọ́ nínú Islam, èyí tí Ọlọ́run fi ṣe sábàbí àgbéga àti ìfirinlẹ̀ fún ẹ̀sìn Islam náà láti àkókò náà tó fi di òní tí ó sì fi di ọjọ́ àlìkìyàmá. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní idh yughashshikumun nu'asa amanatan minhu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ يغشيكم النعاس أمنة منه وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم الرجز الشيطان ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم وليربط على قلوبكم ويثبت به الأقدام.
Yudhakkiruhumullahu ta'ala bima an'ama bihi alayhim min ilqa'ihi nu'asa alayhim. Ọlọ́run ọba àlekèọlá ọ̀rọ̀ àwọn sàhábà létí, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lógun Bádàrí yìí, Kùránì ní ṣẹ̀ṣẹ̀ ń wà ń ṣàlàyé bí gbogbo ẹ̀ ti ṣe rìn àti bó ti ṣe ṣẹlẹ̀. Ọlọ́run ọba àlekèọlá ọ̀rọ̀ wọn létí irú ìdẹ̀ra tó ṣe lórí àwọn Ashabul Badar. Ọlọ́run fi ògbé ta wọ́n. Ògbé yìí tí a ń sùn lọ níwọ̀n àbá díẹ̀, àmánà min khawfihim alladhi asala lahum, yóò máa jẹ́ ìfọkànbalẹ̀ níbi ẹ̀rù tí ń bà wọ́n, ẹ̀rù tó ṣẹlẹ̀, ìbẹ̀rù tó ṣẹlẹ̀ sí wọn ní min kathrati aduwwihim, pé àwọn ọ̀tá wọn pípọ̀ tí wọ́n pọ̀, wa qillati adadihim, àti gbóǹkà títí wọn bó ti ṣe má níwọ̀n àbá tí wọn ò tó nǹkan. Wa kadhalika fa'ala bihim yawma Uhud. Nínú ogun Uhud náà bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ọlọ́run bá ṣe fún wa. Àlùfáà wa mufassiru Mukhtasar Tafsir Ibn Kathir rahimahullah, ó ní qultu amma nu'asu faqad asabahum yawma Uhudin wa amru dhalika mashhurun jiddan. Ẹ̀rí ògbé tó ta wọ́n tí a sùn, oorun díẹ̀ tó kùn á lọ ní ó ṣẹlẹ̀ sí a náà lógun Údù. Eléyìí báyìí ntí ọgbàjúmọ̀ tá a mọ̀ ní inú ogun Údù ń tó ṣẹlẹ̀ nìyẹn. Wa amma al-ayatu sharifa innama hiya fi siyaqi qissati Badrin. Síyáàkù àyà báyà yìí ṣe ń bọ̀ àtàlàyé tí a ti ń bá bọ̀ ń sọ̀rọ̀ nípa kísà ogun Badr ni. Wa hiya dallatun ala wuqu'i dhalika aidan. Nínú àwọn àyà tí ogun Badr ta sì ń kà yìí, tọ́lọ̀ ní idh yughashshikumun nu'asa, nígbà tí a fi Oorun bò yín tẹ́ ẹ sùn lọ níwọ̀n àbá díẹ̀ bí ògbé. Amanata minhu, ní ti ìfàyàbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Èyí tó ṣẹlẹ̀ yìí, a rí wípé inú àyà yìí ibi kísà àti Badr ni. Wa ka'anna dhalika kana sajjiyatan lil mu'minin inda shiddatil ba's. Ó fi àdá ẹgẹ́ bíi pé nǹkan kankan lọ́lọ́run Ọba sábà máa ṣe nígbà tí àwọn mùmínì tí wọ́n bá wà nù ìlera kókókó kan, tógun lé, tógun faná ojú, tí wọ́n wà nù dààmú kan, tọ́ Ọlọ́run sábà máa mú sábàbí kan wá. Ntọ́lọ́run sì sábà máa fi ṣe é náà ni wípé Ọlọ́run ó fi hàn láyà balẹ̀ pẹ̀lú sábàbí pé wọ́n ó tó gbé díẹ̀. Eléyìí báyìí níta tí wọ́n bá tajú ọkàn wọn yóò jí gírí láti dojúkọ àwọn ọ̀tá láì ní sí ìbẹ̀rù mọ́. Bíbẹ̀rù tiẹ̀ ń bẹ lẹ́mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìbẹ̀rù yún yóò ti fò lọ. Litakuna qulubuhum aminatan mutma'innatan binasrillah, kọ́kàn wọn kó lè bá a wà inú fàyàbalẹ̀ pẹ̀lú àránṣẹ́ Ọlọ́run Ọba. Wa hadha min fadlillahi wa rahmatihi bihim, eléyìí ara àdúlọ Ọlọ́run Ọba àti ìkẹ́ rẹ̀ sí àwọn sàábé ni, wa ni'amihi alayhim, àti àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ lórí wọn. Àránṣẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ dénú nígbà tí ogun yìí bẹ̀rẹ̀, wọ́n ń jagun lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀mí àwọn Ashabul Badar àyà wọn já lórí pé ṣé wọn ò ní pa á tán báyìí. Tọ ìbẹ̀rù tó ti wà lẹ́mìí wọn ni Ọlọ́run fòrùn díẹ̀ kùn wá, òrùn díẹ̀ rọra kùn wá. Lẹ́yìn náà ń ta tí wọ́n tají gírí tílẹ̀ mọ́, wọ́n ń wo òǹkà àwọn ọ̀sẹ́bọ wípé àsóǹkà wọn tiẹ̀ kéré, àṣebíyàn tiẹ̀ pọ̀ ni. Ọlọ́run bá wá tún kéré òǹkà tiẹ̀ náà lójú àwọn ọ̀sẹ́bọ ni àwọn kèfèrí Mọ́kà. Àánà wò pé àṣebíyàn pọ̀ jù báyìí náà lọ ni, àṣewọ̀n ọ̀wọ́n jù báyìí lọ. Àrànṣe àkọ́kọ́ tọ́kọ́ dé nìyẹn. Lẹ́yìn náà Ọlọ́run bá ní wa yunazzilu alaykum minas samai ma'a, bẹ́ẹ̀ náà ni à ń sọ òjò kalẹ̀, a sọ omi kalẹ̀ láti sánmà, òjò rọ̀, liyutahhirakum bihi, kí òjò yìí báyìí kó lè jẹ́ ntí ẹ fi mára, yóò jẹ́ ìmára fún yín. Wa yuzhiba ankum rijza Shaitan, tí yóò sì fi mú àwọn ẹ̀gbin èṣù kúrò fún yín. Waliyarbito ala qulubikum, sábàbí òjò yìí tára tutù, ara tó ti gbóná nínú ọ̀yányá oòrùn lákòókò tó sì tún já sí pé inú Ramadan ni, ọjọ́ 27 oṣù Ramadan ológun yìí ṣẹlẹ̀. Ààwẹ̀ ń bẹ gbogbo ọ̀nà fún náà ó ti gbẹ. Waliyarbito ala qulubikum, kí ọkàn yín kó sì lè bá lè gbàǹdé. Wàyúsà bíta bihi al-aqdam, kí gìgísẹ̀ yín ó lè bá a rinlẹ̀. Torí pé níbi tí a ti ń jà yìí lójú ogun, yanrìn yọ eré ò ṣeé sá lórí yanrìn, ilẹ̀ yanrìn ni eré ò ṣeé sá. Ṣùgbọ́n rírọ̀ tójò ń wá rọra rọ̀, gbogbo yanrìn tí ó máa fẹ́ mú yàn lẹ́sẹ̀ ńlẹ̀, tẹ́sẹ̀ yìí ó máa tí ó fẹ́ máa rì tọ̀, omi nì òjò tọrọ ó mú kí ilẹ̀ ó sopọ̀, so wọ́n ń rí ilẹ̀ tẹ̀ dáadáa. Ọlọ́run láà ṣe eléyìí báyìí fún yín. Qawluhu liyutahhirakum bihi ay min hadathi asgari aw akbar, ká lè bá fi mọ́ yín omi yẹn, ká lè fi ṣe ìmára fún yín kúrò níbi ẹ̀gbin kékeré abẹ́gbin ńlá. Wa huwa tathiru zahir. Wa yuzhiba ankum rijza Shaitan, ká dẹ̀ mú ròyìnròyìn èṣù kúrò fún yín. Ay min waswasati aw khatiri sayyi, wa huwa tathiru batin. Eléyìí ìmára tó wà nínú ni, ìmára ti wípé ẹ̀gbin kékeré abẹ́gbin ńlá, ìmára èyí tó fojú hàn nù.
Waliyarbita ala qulubikum ay bisabri, ká lè fún ọkàn yín ní ìfàyàbalẹ̀ kí sùúrù ó wá jọba níbẹ̀. Wal iqdami ala mujadalatil a'da, àti ìfẹsẹ̀rinlẹ̀ gbọ́n láti dojúkọ àwọn ọ̀tá. Wa huwa shaja'atul batin, tá a bá wò tún eléyìí náà, ó ń fi ìjẹ́ akin láti inú ó fi eléyìí ó fi ń rinlẹ̀. Wa yuthabbita bihi al-aqdam wa huwa shaja'atu zahir, shaja'atu zahir, ìjẹ́ akin náà ní ti káríyàn bí akínní tọ̀ onítúmọ̀ yuthabbita bihi al-aqdam, kí gìgísẹ̀ wọn rinlẹ̀ kí wọ́n dúró gbọ́n lójú ogun kí wọ́n má mi kàn. Wallahu a'lam. Idh yuhi rabbuka.
إذ يوحي ربك إلى الملائكة أني معكم فثبتوا الذين آمنوا. سألقي في قلوب الذين كفروا الرعب فاضربوا فوق الأعناق، فاضربوا فوق الأعناق واضربوا منهم كل بنان.
Idh yuhi rabbuka, ṣèrántí nígbà tí Ọlọ́run ọba rẹ tó ránṣẹ́ ilal màláíkà sí àwọn màláíkà, ìyẹn àwọn màláíkà tọ́lọ́run ọba tí í ṣe àránṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn bíi 1,000 tí wọ́n sọ̀kalẹ̀ wá, Ọlọ́run wa ránṣẹ́ sí wọn. Ọlọ́run ní anni ma'akum, dájúdájú èmi Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú yín o. Fasabitu lẹ́dínà amanu, ẹ fi ẹsẹ̀ àwọn onígbàgbọ́ òdodo, àwọn ẹrúsìn mi tí wọ́n jáde láti jà, láti gbé àsíá ẹ̀sìn mi Ọlọ́run ọba ga, ẹ fi ẹsẹ̀ wọn rinlẹ̀ gbọ̀ngbọ̀n. Wa hazihi ni'matun khafiyatun azhara Allahu ta'ala. Ìdẹ̀ra kan lélẹ́yìí lè tó pamọ́, Ọlọ́run ṣàlàyé ni pé òun Ọlọ́run bá fún òun lòun ránṣẹ́ sáà màláìkà tí wọ́n sọ̀kalẹ̀ ń pé ẹ jẹ́ kí ẹsẹ̀ àwọn ẹrúsìn mi ó rinlẹ̀ gbẹngbẹng lójú ogun yìí kí wọ́n má sá. Azhara Allahu ta'ala, Ọlọ́run ṣàfihàn rẹ̀ láwọn liyashkuruhu alayha, kún ó lè bá a sọ pé fọlọ́run ọba lórí ìkẹyìn. Wa huwa annahu ta'ala wa taqaddasa wa tabaraka wa tamajjada, Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ọba àlekè ọlá, awha ila al-malaikati alladhina anzalahum, ọ̀ránṣẹ́ sá màláìka tó sọ̀kalẹ̀ li nasri nabiyyihi wa dinihi, láti ṣe àránṣe fún ànábì rẹ̀ àti ẹ̀sìn rẹ̀, wa hizbihil mu'minin, àti àwọn ọmọ ogun rẹ̀, ìyẹn àwọn ọmọ ogun Ọlọ́run tí wọ́n gba ìfàfọ́lọ́run, àwọn mùmìnì, ìyẹn àwọn sọ̀hábà. Yuhi ilayhim fima bainahu wa bainahum, Ọlọ́run ránṣẹ́ sí wọn láàárín rẹ̀ sí àwọn màláìkà yẹn, an yusabbitu alladhina amanu, pé kí wọ́n fi ẹsẹ̀ àwọn mùmìnì rinlẹ̀ gbẹ́ngbẹ́ng lójú ogun yìí, kẹ́rù ọmọ bà wọ́n, kí wọ́n sì má sá. Ẹlẹ́ẹ̀kejì àbí ẹlẹ́ẹ̀kẹrin inú nkẹ́ Ọlọ́run ọba tó fa sábàbí àránṣe lójú ogun Bádàrí yìí, Ọlọ́run ní sa'ulqi fi qulubi alladhina kafaru ru'b. Èmi Ọlọ́run ọba ó ju ìbẹ̀rù sínú ọkàn àwọn kèfèrí. Ay thabbitu antumul mu'minin wa qawwu anfusahum ala a'daihim an amri lakum bidhalik. Ẹ̀rinlẹ̀ ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ ṣọ́ ẹ̀mí ara tiyín, ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣọ́ ẹ̀mí ara yín lórí àwọn ọ̀tá yín nì tí wọ́n dojú ìjà kọ yín. Èmi Ọlọ́run ọba sa'ulqi ru'ba, ń ju ìbẹ̀rù, wal-muzallata was-saga, àti yẹpẹrẹ àti kéré, ala man khalafa amri, lórí gbogbo àwọn tí wọ́n bá yapa sí àṣẹ èmi Ọlọ́run ọba, wa kadhaba rusuli, tí wọ́n dẹ̀ pé òjíṣẹ́ mi nírọ́. Fadribu fawqa al-a'naq, ẹ máa Wadribu, ẹ máa lù, fawqal a'naq, ibi òkè ọrùn wa, ibi ẹni ẹ ti sá kórè mú kú lọ́rùn wa, bẹ́ẹ̀ náà ni ẹ máa sá lọ́wọ́. Ayé idribu alhama fafalaquha wahtazu riqaba faqata'uha waqatta'u atrafa minhum, gbogbo àwọn eríkèé náà tí a fi gbá idà nìmú àbí tí a fi gbá ọkọ̀ mú, onítùmọ̀ pé ẹgẹ́ àwọn ká wọn nì kí làwọn bọ́ kú lọ́wọ́ wọn. Wàhíyá aydiyahum wa arjuluhum, ọwọ́ wọn àtẹsẹ̀ wọn, ẹsẹ̀ tí a fi ń sáré náà ẹ̀sà láti bẹ̀ wọ́n ò rí lulẹ̀. Eléyìí ni a rí pé sífà ogun ti ìgbà yẹn nu. Àrọ́mìù yẹn ni pé ká ju ọ̀kọ̀, ká ta ọfà, ká lo idà, ó ní àwọn nǹkan àjà ogun nígbà náà. Àwọn míì wà lórí ẹṣin, àwọn míì lórí ràkúnmí. Náà lọ́pọ̀ ọgbà ẹṣin òní asábà fi jagun. Zalika bi annahum shaqqu Allaha wa rasulahu. Eléyìí zalika.
ذلك بأنهم شاقوا الله ورسوله، ومن يشاقق الله ورسوله فإن الله شديد العقاب.
Zalika, Ọlọ́run lè rí bẹ́ẹ̀, bí annahum shaqqu Allaha wa rasulahu, torí pé àwọn kèfèrí wọn ni wọ́n yapa sí àṣẹ tọlọ́run, wọ́n sì tún yapa sí àṣẹ òjíṣẹ́ rẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ay khalafuhuma, wọ́n yapa sí àwọn méjèèjì. Wa man yushaqiqi Allaha wa rasulahu, gbogbo ẹni tó bá dẹ̀ ti yapa sófin tọlọ́run ọba, tó yapa sí òfin ti òjíṣẹ́ rẹ̀, tí ó tẹ̀lé tọlọ́run, tí ó tẹ̀lé tòjíṣẹ́, fa inna Allaha shadidul iqab. Ẹ lọ́ọ́ mà dájú pé dájúdájú Ọlọ́run ọba lè koko níyàwó. Ẹni yòówù tó bá bá rú ẹ̀, tó bá bá kú lálẹ́ kìámà, ìyà ó jẹ. Zalikum.
ذلكم فذوقوه وأن للكافرين عذاب النار.
Zalikum fadhuquhu, eléyìí báyìí fún yín ẹ̀tọ́ wò, ìyẹn àwọn kèfèrí, al-khitabu lil kufar. Ọlọ́run dojú ọ̀rọ̀ kan kèfèrí ni. Pé zalikum, èyí tó báyìí, fazuquhu, ẹ̀tọ́ wò. Ìyẹn ni pé zuku hadha al-adhaba wan nakala fi dunya, ìyà yìí báyìí ẹ̀tọ́ wò láyé ní báyìí. Wa'lamu aidan, kẹ́ẹ̀sì mà bákan náà, anna lil kafirina adhaban nari fil akhirah, pé ìyà náà ń dúró de àwọn kèfèrí lálìkìyàmà. Tó bá dọ̀la àlìkìyàmà, iná náà ó ní àtúbọ̀tán wọn jà sí náà.
يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا، إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار.
Nínú àyà yìí, yaqulu ta'ala mutawa'idan ala al-firari min az-zahfi bin-nar liman fa'ala dhalik. Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ó ń fi yé ni wípé ìpèsè ìyà náà ń bẹ fẹ́ni ọba sálógun. Nínú ogun Ìsìláàmù, èyí yí ẹ̀yìn padà kọ́ ọ, a gbọ́dọ̀ sá. Lópin ìgbà tí a kèfèrí tí a bá ti dojú ìjà ikọ̀ á, táwa náà sì jáde, tí gbogbo àwọn májẹ̀mú tí ọ̀rọ̀ mọ́ bá a ti ń ṣe jihad, bá a ṣe ń jagun ẹ̀sìn, Tó bá ti pé èèyàn ò gbọ́dọ̀ sá sẹ́yìn, kò gbọ́dọ̀ yí ẹ̀yìn padà. Lọ́lọ́run bá àlékè ọlá ó pe àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu, ẹ̀yin onígbàgbọ́ òdodo, idha laqitumul ladhina kafaru, tí ẹ bá ṣe pẹ̀kírẹ̀kí pẹ̀lú àwọn kèfèrí, tẹ́ ẹ pàdé wọn, tẹ́ ẹ dojú kọra yín lójú ogun zahafan, tí a súnmọ́ yín pẹ́kítẹ́yìn náà súnmọ́ wọn, fala tuwalluhumul adbar, ẹ gbọ́dọ̀ yí ẹ̀yìn padà sí wọn. Kẹ́ ẹ wá fi ojú hàn, kẹ́ ẹ sá, kẹ́ ẹ yí ẹ̀yìn padà, kẹ́ ẹ máa lọ, rárá, ẹ gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Wa man yuwallihim.
ومن يولهم يومئذ دبره إلا متحرفا، ومن يولهم يومئذ دبره إلا متحرفا لقتال، إلا متحرفا لقتال أو متحيزا إلى فئة فقد باء بغضب من الله، فقد باء بغضب من الله ومأواه جهنم وبئس المصير.
Wa man yuwallihim yawma'idhin duburahu, Ọlọ́run ní ẹni tó bá yí ẹ̀yìn ẹ̀ padà níjọ́ náà lọ́hùn, ìyẹn ni pé níjọ́ ogun, lójú ogun ni, gbogbo ẹni tó bá yí ẹ̀yìn rẹ̀ padà, tó bá sá kúrò lójú ogun, tó yí padà báyìí bìrí, Ọlọ́run ní illa mutaharrifan liqital, àyàfi ẹni tó bá jẹ́ pé ó yí ẹ̀yìn yí padà, ó sá díẹ̀ sẹ́yìn, èyí tí Yorùbá ní àgbò tó fi ẹ̀yìn rìn, agbára lọ́lọ́ mú wá, kìí ṣe kọ́ Sáni náà. Tó bá yí yíyí tó wá yí ni makidatan, láti fi dètè fáwọn kèfèrí ni kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ búba. Àmọ́ n ti ń gbìyànjú ni wípé ó fẹ́ sá ẹ̀yìn, tí a bá ti á sáré tẹ̀lé, kọ́kàn yí bìrì lójijì kí wọ́n tó pa àwọn gbọ̀wókè, à orí ti kú lọ́rùn wọn. Èyí ń jẹ́ ète ogun àbí ọ̀nà ìgbàjagun nígbà míì. Tọ́ ẹni ó bá jẹ́ pé lẹ́yìn ló ṣe líkìtàlì fún ìdọ́gbọ́n sí ogun, aw mutahayyizan ila fi'atin, àbí yíyí tó tiẹ̀ yí padà yìí, ó lọ láti lọ rèé bá àwọn kan, ìyẹn ni pé ó ríra rẹ̀ láàárín agbami àwọn kèfèrí lọ́tùn lósì níwájú ẹ̀, kò síbi tí ó yà sí. Àwọn akẹgbẹ́ tiẹ̀ táwọn jọ ń jà, àwọn sì ń bẹ, wọ́n pọ̀ sí agbọ̀n kan, lọ́wọ́ ayíbìrì láti fà wọ́n wọ agbo ibi tí àwọn tí a jọ ń jagun náà táwọn jẹ́ akẹgbẹ́ tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ogun mùsùlùmí, níbi tí àwọn náà wà, tí òfin ní jẹ́ kó nìkan ni wọ́n sùrùbò. Ṣe é mọ̀ pé ńgbà àwọn bíi mẹ́jọ tí a bá tẹ̀lé òun nìkan, àǹkan sì wà ń bì, àwọn ń retí ìta làwọn ò tiẹ̀ kọ́ bájà díẹ̀ ni nífà tó fà ń síbí báyìí, àwọn náà bọ́ sí ojú agbo ìjà. Tó bá jẹ́ pé irú èèyàn ló ṣe tọ̀, kò sí láì fi ń bẹ̀. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ló fi ń kọ́ ni wípé ṣùgbọ́n ẹni ọba wa jẹ́ pé iyín tó ń yẹ́yìn padà ń họlọ́họ tí ń sá lọ, tó sá kúrò lójú ogun, tó faqad ba'a bi ghadabin minallah, ìyípadà tẹ́lẹ̀ yìí ń yípadà, ọmọ yípadà pẹ̀lú ìbínú ọlọ́mọ ni. Wa ma'wahu Jahannam, inú nálọ́rọ̀ rẹ̀ ó padà já sí lálẹ́ kìámà. Wa bi'sal masir, àtúbọ̀tán yìí ó burú jáì o. Ya ayyuhal ladhina amanu idha laqitumul ladhina kafaru zahfan ay taqarrabtum minhum wa danawtum ilayhim fala tuwalluhumul adbar tafirru wa tatruku ashabakum wa man Yuwalli yawma'idhin duburahu illa mutaharrifan liqital ay yafiru bayna yaday qarnihi maqidatan. Nsatọ́sà ni ó fi hun ète fún ogun ni, torí wípé alharibu khidi'atun náà ogun ẹ̀tàn gbọ́dọ̀ wà ń bẹ̀. Liyuriyahu annahu qad khafa minhu, kí ọ̀tá Ìsìláàmù yẹn ó lè bá a rí pé bóyá àbọ̀ bẹ̀rù ni. Fayatba'uhu ní ọba wa gbáya yọ tẹ̀lé, summa yaqulu alayhi fayaqtulu, lójijì yọ kàn yìí ni yọ pa. Fala ba'sa alayhi fi dhalik, ọba ìpá nìyẹn tí ń sin tó ṣe nu kò sí láì fi lórí eléyìí. Aw mutahayyizan ila fi'atin, àbótí ẹ̀ gbìyànjú ni farra min ahuna ila fi'atin ukhra minal muslimin, ọ̀sákò lágbọ́n bí ọbọ̀ síbi agbo bí tí àwọn mùsùlùmí ibi tí wọ́n wà. Yu'awinuhum wa yu'awinunahu, ìyẹn ni pé àwọn ṣe àrànṣe fún yọ ràn wọ́n lọ, àwọn náà wọ́n ṣèrànlọ́wọ́ fún. Fayajuzu lahu dhalika hatta law kana fi sariyatin fafara ila amirihi, kódà kọjá sí wípé láàrin àwọn ọmọ ogun náà ló wà, àmọ́ ń sátọ́sà ó sá lọ sí ibi agbọn ibi tí kọ̀mọ́ndà wà ní ẹni ó jẹ́ àmírù ogun. Tọ́ aw ila imami al-azami dakhala fi hadhihi rusa, àbí ọ̀dọ̀ ìmáàmù àgbà, ìyẹn ni wípé ẹni ó jẹ́ general commander tó náà tún láwọn commander lábẹ́ rẹ̀ báyìí. Tọ́ ibẹ̀ agbábẹ́ òun lọ fara lọ rèé tì sí gbogbo eléyìí, a sì dẹkùn fún kó sí bẹ́ẹ̀. Fa'amma in kana al-firaru la an sababi min hadhihi al-asbab fa innahu haramun wa kabiratun min al-kaba'ir. Àmọ́ kéèyàn kàn wá sàdédé kó sá láìsí pé pẹ̀lú sábàbí kan náà àwọn sábàbí tá a kà kalẹ̀ wọ̀nyí, tọ́yìn tó ṣe ní haram ní ẹ̀ṣẹ̀ ńlá sí ni. Torí ẹ̀ lọ́lọ́run bá fi ní faqad ba'a bighadabin minallah, ìṣẹ́tẹ́lẹ̀ yìí ń sẹ́rí ni ó sẹ́rí pẹ̀lú ìbínú Ọlọ́run ọba ni o. Wa ma'wahu nar ma'wahu Jahannam wa bi'sal masir. Falam taqtuluhum.
فلم تقتلوهم ولكن الله قتلهم. وما رميت إذ رميت ولكن الله رمى. وليبلي المؤمنين منه بلاء حسنا. إن الله سميع عليم.
Dhalikum.
ذلكم وأن الله موهن ذلكم وأن الله موهن كيد الكافرين.
Yubayyinu ta'ala, Ọlọ́run ọba àlékeọlá ó fi ń hàn á nínú àyà yìí, annahu khaliqu af'alil ibad, pé Ọlọ́run ọba ló ṣẹ̀dá ṣẹ́tàwẹ̀ ẹrú ń ṣe o. Wa annahu al-mahmudu ala jami'i ma sadara anhu min khairin, gbogbo ohun tí ọba sì tọwọ́ ẹ̀dá wá ní ti dáadáa lóore, Ọlọ́run ọba là á fọ pé eléyìí fún. Ọlọ́run ọba náà ló yẹ kí a dúpẹ́ gbogbo ohun tó bá jẹ́ dáadáa tọ́lọ̀ ń lo èèyàn ní sábàbí rẹ̀, Ọlọ́run ló pẹ́ yẹ. Li'annahu huwa alladhi waffaqahum lidhalika wa a'anahum, torí pé ẹnì tí dáadáa ń bá tọwọ́ ẹ̀ ṣẹlẹ̀, à ń sọ̀rọ̀ ń po ogun ni, àmọ́ Ọlọ́run kádàrá, Ọlọ́run ló ń sábàbí tí wọ́n fi ṣẹ́gun yìí báyìí, kìí sòun gangan lọ́ṣẹ́gun ni, Ọlọ́run ọba ló fi ṣe kòńgẹ́, ló sì ràn lọ́wọ́ tí nǹkan fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run ọba ló fi ń sọ ká máa rántí kí ló pilẹ̀ tọ́lọ́run ọba tó fi ń sọ fún àwọn sàábé ìtọ́sẹ̀lẹ̀ ń bádà. Ọlọ́run fẹ́ fi hàn wọ́n pé kìí ṣe mímọ̀ ṣe yín o, àwọn Ọlọ́run ọba fúnra wa òun la fẹ́ fi gbógun fún yín, a fẹ́ fi gbé yìn fún yín, a fẹ́ fi yín borí àwọn ọ̀tá yín, kí wọ́n má máa fojú tẹ́ńbẹ́lú kéré yín bíi tíjọ́ mọ́. Ló jẹ́ àṣẹ gbogbo àránṣẹ́ wọ̀nyí, ẹ̀ wà ń jà sí ọrọ̀ ogun, ẹ̀ máa ń tọ́lọ̀ ń ṣe fún yín ni lọ́lọ́run wà ń kà fún wa. Ọlọ́run sun á lé bìbí ràn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan kí wọ́n ó lè bá a fi gbogbo ọpẹ́ fọlọ́run ọba subhanahu wa ta'ala. Ńlọ́lọ́ ní falam Ẹ má wò pé apá 70 nínú wọn, ẹ̀yin wo mélòó náà lẹ́yìn náà, Ọlọ́run ló pa. Laysa bi hawlikum wa quwwatikum, kìí sọgbọ́n yín, kìí sì sàgbára yín. Qataltum lẹ́ pa, qataltum a'da'akum máa kasrati adadi, tó ti ní àṣẹ pọ̀ tó ní, wa qillati adadikum, tí òǹkà ti yín tó sì mọ níwọ̀n bá. Ay bal huwa alladhi azfarakum alayhim, Ọlọ́run ọba ló fi yín jẹjà lórí wọn, Ọlọ́run ló fi yín jẹjà lórí wọn. Yulim tabaraka wa ta'ala anna nasra laysa ala kathrati al-adad, Ọlọ́run fi mani pé àǹṣe kìí ṣe látara pípọ̀ òǹkà, wàlá bilubsi matil wal-udad, kìí sì ṣe pé bóyá ńgbà gbàsó ogun tá a wẹ̀ wúrin, tá a wọ kíni, tá a gbé nǹkan àjàkọ́ra lóríṣiríṣi, kìí ṣe pé yẹn òun lọ́ máa ń ṣe wá. Wa innama nasru min indihi ta'ala, àrànṣe látọ̀dọ̀ Ọlọ́run ọba fúnra ẹ̀ ní. Summa qala ta'ala li nabiyyihi aidan fi sha'ni qabdati min at-turabi allati hasaba biha wujuha al-kafirina yawma Badrin. Lẹ́yìn náà ńlọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní falam taqtuluhum walakinna Allaha qatalahum wa ma ramaita iz ramaita. Aramu kìí ṣe pé bọ́yọ́ kó lànà mi jù yanni tó dání lílẹ̀ tó lẹ̀, kìí ṣe wọn náà lọ lẹ̀, walakinna Allaha rama, agbára Ọlọ́run ọba ló mú nǹkan mi lọ́ba wọn. Ntọ́sẹ̀lẹ̀ ni pé ìgbà táwọn ọmọ ogun mùsùlùmí wọ́n wà láàyè tiwọn, àwọn kèfèrí wọ́n fèsì wọn lọ́ọ̀kan, wọ́n rọ àjìnà sí wọn dáadáa o. Ìjà ogun ètí ìdìbò lura wọn. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi bu yanni nílẹ̀, ọ̀sàdúà jíjù tó ju tó da yanni báyìí, gbogbo àwọn kèfèrí kò sí etí òkúta ọ̀dà sí lójú nù wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ bojú ni. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ ní gasuwatu Hunain, gẹ́gẹ́ bá láyé tiẹ̀ náà ó ti ṣẹlẹ̀ nínú tafsir insha Allahu ta'ala. Ńlọlọ́run ní ntọ́ da ni kìí ṣe wọ́n náà lọ da Ọlọ́run lọ́da, ntọ́ ojú ni kìí ṣe wọ́n lójú Ọlọ́run lójú. Wa ma ramaita idh ramaita walakinna Allaha rama, ay huwa alladhi ballaga dhalika ilayhim. Ọlọ́run ló ní kí nǹkan wọn kọ́lọ́ rè wà lójú. Ẹ̀yin tá a bá fọ́n yanrìn ní abẹ́yìn bá fọ́n láti yàrá gan sólè dé ta ń bẹ̀ ni. Àbẹ̀lẹ̀ àwọn tí a wà lọ́ọ̀kan lọ́nà jíjìn, wọ́n sì pọ̀ kìí ṣe nìkan, àmọ́ yanrìn ọwọ́ kan tánà bí dà báyìí, gbogbo wọn ní yanrìn ní lọ́dà sí lójú níbi tí a wà. Huwa alladhi ballaga dhalika ilayhim wa kabatakum bi ala ant, kìí ṣe rẹ̀ ni. Wa qad ruwiya fi hadhihi al-qissa an ghayri wahidin min al-a'imma annaha nazalat fi ramyati nabi sallallahu alayhi wa sallam yawma Badri, wa in kana qad fa'ala dhalika yawma Hunayn aidan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbàwọ́ ọ̀rọ̀ ló wáyé nípa kísà yìí báyìí lọ́dọ̀ àwọn aṣáájú ẹ̀sìn wípé àyà yìí lórí yanrìn tó jí sí Ọlọ́run ọba tó dà òní èyí lọ́jọ́ ní yawmu Badr, bó sì já sí wípé irú ẹ̀ náà ṣẹlẹ̀ ní yawmu Hunayn, níbi ogun Hunayn. Waliyabli al-mu'minina minhu bala'an hasana inna Allaha na'am waliyubli al-mu'minina minhu bala'an hasana. Ọlọ́run ní àṣẹlẹ̀ láti lè fi jọ àwọn múmìnì látara tó ṣẹlẹ̀ ní Ọlọ́run láà fẹ́ fi jọ ọ́ wò ní àmì wò tó dáa, kìí ṣe àmì wò tí ò dáa. A fi mìíràn wò ni pé bóyá wọ́n sọ pé fọlọ́n inna Allaha sami'un alim, dájúdájú Ọlọ́run ọba ọba olùgbọ́ ni, ọba olùmọ̀ ni. Dhalikum wa anna Allaha muhinu kaydil kafirin. Ọlọ́run léyìí rí bẹ́ẹ̀ fún yín pé dájúdájú Ọlọ́run ọba òun ní sọ ètí àwọn kèfèrí di nǹkan tó lẹ, òun ní sọ ètí àwọn múmìnì di tí ò ní lápá. An Urwata bin Zubair radiyallahu anhuma fi qawlihi Yubliya al-mu'minina minhu bala'an hasanan. Urwat bin Zubair radiyallahu anhuma lábẹ́ tafsiru àyà yìí, ó ní li yu'arrifa al-mu'minina ni'matahu alayhim. Àdánwò náà ni pé káwọn múmìnì kí wọn ó lè bá a mọ ìdẹ̀ra Ọlọ́run ọba lórí wọn, min izharihim ala aduwwihim, nípa pé ó fi hàn jẹrí àwọn ọ̀tá wọn, ó fi hàn borí lórí àwọn ọ̀tá wọn. Máa kathrati aduwwihim, tó ti bá àwọn ọ̀tá wọn ṣe pọ̀ tó, wa qillati adadihim, tó ń ka títí wọn sì mọ níwọ̀n bá. Inna Allaha sami'un alim, ay sami'u du'a. Ọlọ́run ọba olùgbọ́ àdúrà ni, wọ́n ṣàdúrà Ọlọ́run gbọ́, Ọlọ́run sì gbà á. Alimun, ọba olùmọ̀ni biman yastahiqqu nasra wal galaba. Ọlọ́run máa ta lẹ́ni táwọn ṣe tọ́ sí, ta lẹ́ni tí ó tọ́ sí kọjáwé olúborí, àwọn mùmínì náà ni. Zaliku anna Allah muhinu kaydil kafirin, hadhihi bisharatun ukhra. Eléyìí ìró dùnú mi tún ni máa má asala mina nasr, tó ń ti àránṣẹ́ tí ó ṣẹlẹ̀ tó ti bá wọn. Annahu alamahum ta'ala, Ọlọ́run bá ń fi mọ àwọn sàádé bí annahu mud'ifu kaydil kafirin, pé òun Ọlọ́run bá lòun máa sọ ètí àwọn kèfèrí di ntọ́lẹ̀ fima yustaqbalu, tí ń bá tún bọ̀ náà bẹ́ẹ̀ wọn ó sì máa bí ó sì máa lẹ́nu. Musaggiru amrihim, alámàrí wọn Ọlọ́run akéré rẹ̀. Wa annahum kullama lahum fi tabari wa damari, walillahi alhamdu wal minna wal minnatu. In tastaftihu.
إن تستفتحوا فقد جاءكم الفتح، وإن تنتهوا فهو خير لكم، وإن تعودوا نعد ولن تغني عنكم فئتكم شيئا ولن تغني عنكم فئتكم شيئا ولو كثرت، وأن الله مع المؤمنين.
Yaqulu ta'ala lil kuffar, Ọlọ́run bá ń sọ fún àwọn kèfèrí nínú àyà yìí, Ọlọ́run ní in tastaftihu faqad ja'akumul fathu. In tastaftihu ay tastansiru wa tastaqdullah wa tastahkimuhu an yafsila bainakum wa bayna a'daikum al-mu'minin faqad ja'akum ma sa'altum. In tastaftihu, tẹ́lẹ̀ dáàma ṣáájú kí n tó ṣẹlẹ̀ yìí ó tó ṣẹlẹ̀, ó kúkú já sí wípé ẹ̀yin lẹ̀ ń tọrọ, ẹ̀ ń béèrè wípé kí wàhálà kan ó tiẹ̀ ṣẹlẹ̀, ká wá wo ẹnì tí ó jáwé olúborí. Tó bá já sí wípé tẹ́lẹ̀ náà ẹ ti ń béèrè wípé kí ìrànlọ́wọ́ kan ó ṣẹlẹ̀, kọ́lọ̀ ń wá lo ìrànlọ́wọ́ yìí tó bá ṣẹlẹ̀ yìí, wàhálà yìí àbí ogun yìí tó bá ṣẹlẹ̀ o, kọ́lọ̀ ń fi dájọ́ kámẹ́ni ó wà lórí òdodo. Àwa là ń bẹ lórí òdodo ni àbí Muhammad àtàwọn èèyàn rẹ̀ ẹni à ń bẹ lórí òdodo. Tó fàkàdíjà akumul fatu, ń tẹ́ ń béèrè ti dé. Wàyí táǹtà o, ṣùgbọ́n tẹ́ ẹ bá káwọ́rọ́ kúrò níbi ìṣe kèfèrí sọ́lọ́run Ọba, tẹ́ ẹ gba ìfà fún òjíṣẹ́ tọ́lọ́run Ọba sallallahu alaihi wasallam, fa huwa khairun lakum, eléyìí ní fi lóore fún yín o. Wàyí ta'udu, tẹ́ ẹ bá wá sẹ́rí padà, náà àwa náà ó tún wá dá ìyà ní padà fún yín. Tẹ́ ẹ bẹ́ sẹ́rí padà sórí ìwà kèfèrí, tẹ́ ẹ túbá, tẹ́ ẹ gba ìfà ní ti tòótọ́, kẹ́ ẹ bọ́ bọ́sẹ̀ kúrò níbi ète ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Naam, lórí òjíṣẹ́ wa Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó àwa náà ó dẹ̀ wá ní tí ó ṣẹlẹ̀ sí yín díẹ̀ lẹ́rí èyí tó ju yín lọ ń bọ̀. Walan tughniya ankum fi'atukum shay'an walau kathurat.
Ìjọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì wù kẹ́ pọ̀ tó, wọn kò lè rọrọ̀ nǹkan kan fún yín. Wa anna Allaha ma'al mu'minin. Ẹ lọ́ọ́ mà wípé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú àwọn múmìnì. Tẹ́yìn bá ń fọ gbáyà tẹ́ ń wò pé bákan ní ẹ pọ̀, ẹ lágbára, ẹ ṣe kínní, ẹ wà mọ́ ẹ làgálẹ̀ tó, Ọlọ́run sì ń bẹ pẹ̀lú àwọn múmìnì. Yaqulu ta'ala lil kuffar wa in tantahu ay amma antum fihi, tẹ́ bá káwọ́rọ́ kú níbi tẹ́ wà nù ẹ̀, minal kufri billah, níbi ìsàyàkókò nàkí sọ́lọ̀, wa takdhibi li rasulihi, àti pípé òjíṣẹ́ rẹ̀ nírọ́, fa huwa khairun lakum ay fi dunya wal akhirah. Eléyìí ni ó dòre fún yín láyé àtàlùkìyàmà. Wa in ta'udu na'ud ma'nahu wa in 'udtum, tẹ́ ẹ bá sẹ́rí padà, ila ma kuntum fihi minal kufri wad dalala, ìtẹ́ ń ṣe tẹ́lẹ̀ ìwà kèfèrí, ojú ọ̀nà àánú tẹ́ ẹ ra wọlé, na'ud lakum bimithli hadhihi waqa'a, irú tó ṣẹlẹ̀ tẹ́ fojú yín rí ni tó yóò tún wá ṣẹlẹ̀. Díẹ̀ ní apá nù yín, ọ̀pọ̀ wọn wà á pa. Walan tughni ankum fi'atukum shay'an walau kathurat ay walau jama'tum minal jumu'i ma asa an tajma'u. Gbogbo ẹ̀ ń tẹ́ bá ránṣẹ́ sí ẹ lọ ránṣẹ́ sí, bẹ́ẹ̀ sì lè wọ ẹ kórajọ kẹ́ ẹ kórajọ tó, kẹ́ ẹ ránṣẹ́ sí wa, kẹ́ ẹ ránṣẹ́ sí ẹ̀yìn. Naam, fa inna man kana Allahu ma'ahu fala ghaliba lahu. Gbogbo ẹni Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ̀, sẹ́ni tí ó borí rẹ̀. Ọlọ́run mọ́sá ìṣe àlékún àrànṣe fún wa o. Ọlọ́run ó jẹ́ àjẹjà, má jẹ́ kọjá ó jẹ wá. Ẹ ó gbé àjẹrí àwọn ọ̀tá Islam ní gbogbo bìtìyàn bá wà lórílẹ̀ àgbáyé. Ọlọ́run kò fi aláyàbalẹ̀ o, kó dẹ̀ gba iṣẹ́ wa, kó yọ́nú sálàmàrí wa. Àwọn sàhábà bí wọ́n ti ń fojú winá ogun yìí náà, Ọlọ́run kó bá ní sàlékún kẹ́ wọn, ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba. Tọ́ ara ọ̀rọ̀ àwọn sàábẹ̀rẹ̀, ẹ wo ogun tó ju ti ń rí, Ọlọ́run sì ń jẹ́rìí sí. Ẹ wo wàhálà tí wọ́n lọ rí fojú winá ogun. Jàmáà, sáwọn eléyìí lọ́wọ́ ayẹ ká máa bú. Náà a máa ń rí àwọn mùsùlùmí kan lónìí tí a ń ṣe dáwà pé olùmọ̀ làwọn, ṣùgbọ́n táwọn sàábé yìí ò jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n kò jẹ́ tuntun nítorí pé gbogbo àwọn tí wọ́n bá ní àkídà Mu'tazila tó iṣẹ́ wọn nìyẹn. Àkídà burúkú ni, àdìọ́kàn tí ọ̀dà ni, wọ́n kórìíra àwọn sàábé. Àwọn sàábé ni wọ́n sì mẹ́sìn àfún wa, àní àgbà ẹ̀sìn nì náà bí n ti ń sọ kalẹ̀ ní gbòdògbòdò, ọwọ́ wọn lọ bọ́ sí. A ní adé ṣàlàyé ẹ̀sìn yìí fún wa. Ǹjẹ́ tá a bá tẹ́ńbẹ́lú wọn ní tí wọ́n gbé wà ní, ǹjẹ́ góòlù aláwọ̀ a máa mọ̀ síbí yóò di pàǹdà máa lọ́wọ́. Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa o. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.